Fẹ́ o. Ṣàlàyé fẹ́ mi, ṣàlàyé fẹ́ mi, ṣàlàyé fẹ́ mi. Ṣàlàyé fẹ́ mi, ṣàlàyé fẹ́ mi. Mò ń wá ọ, ṣàlàyé fẹ́ mi.
La ilaha illallah. Kò kí ní ọ̀ṣẹ́ òtọ́ ṣayẹ.
Ẹ̀ẹ́ èdè ṣọ́ gbégbó ṣòótọ́. Ọ̀rẹ́ mi, nǹkan tí ó yẹ ká sọ tó jẹ́ òótọ́ má yẹ ká fi gbẹ̀yìn. Ṣó ń yẹ wo irùngbọ̀n mi yìí? Ṣó mọ̀ pé mo ṣe é ni?
Mo rí i pé o tí ń tiẹ̀ ni. Àfáàdẹ̀lẹ̀ mi, èmi ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ táwọn èèyàn tó bá ń wè mí àti ẹ̀, wọ́n á rò bóyá bẹ́ẹ̀ ni mo gbójú ẹ lọ. Torí ìwọ náà ni.
So,
Ṣó mọ̀ pé Ọlọ́run kẹ́ ẹ gan?
Alhamdulillah.
A dúpẹ́ fọlọ́run. Torí pé Ọlọ́run kẹ́ ẹ yẹn ni ò jẹ́ kó mọ̀ pé ó ti dàgbà.
Ọmọ ọdún mélòó ni mi jàre tó fẹ́ dá mi lágbá láti kékeré?
With stature, good stature.
Kí ni nǹkan tó ń drive out gangan?
Ọ̀rẹ́, wá kan ṣe o. Obìnrin náà máa ń sọ pé ilẹ̀ wọn ò kì í pẹ́ ṣú. Tọkùnrin gan fast o. Lọ wá obìnrin fẹ́.
Kúnlé, ọ̀rọ̀ tó ń sọ yìí, gbogbo àlèmí náà fi máa ń ro ó. Torí nínú Sharia Islam gangan, dandan ni kọkùnrin lóbìnrin lé. In fact, Anabi sallallahu alaihi wasallam ó ní ẹni tí ò bá lóbìnrin nínú yín o, kì í ṣara wa.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n dẹ̀ ní an-nikahu sunnati. Wọ́n ní pé kéèyàn ní yìgì gangan, sunna Anabi ni. Ó wù mí kí n lóbìnrin. Bọ́ ó mọ̀ pé wọ́n lucky ṣá. Ó lucky tó níyàwó tó dá máa ní. Obìnrin yẹn dá ń gbòòrò, kó sóbìnrin gidi. Ọkùnrin mélòó máa lucky bí ìwọ tó máa lóbìnrin gidi tó nílé? Ṣé àwọn ọmọ tó ń kúta, àwọn ọmọ tá à ń rí inú ilé tá à ń gbé, tá à ń rí lẹ́nu iṣẹ́, tá à ń rí ní títì, àṣà àwọn náà, àwọn ọmọ ṣàkúṣàkú. Ṣé irú àwọn ọmọ yẹn ni máa lọ fẹ́? Èmi náà ń fobìnrin gidi. Nǹkan tó ń ṣe mí gangan nìyẹn o.
Ọ̀rẹ́ mi, sórí téèyàn bá fẹ́ ṣe kan ló máa máa sẹ́ pé obìnrin tí ò dáa ló pọ̀ ń ta. Ká bá nítorí ká má kú wá wá láàní fojú kan oorun, ṣáà ní súnmọ́ ni. Ó gbọ́dọ̀ wo obìnrin fẹ́. Sórí ìyàwó mi, ó tó rà láìmọye owó. Tí èèyàn bá ń tọrọ ìyá, ìyàwó mi tó ìyá gidi. Tí èèyàn bá ń tọrọ obìnrin alálùbáríkà gẹ́gẹ́ bí ìyàwó, ìyàwó mi tó tó bí ìyàwó. Tí èèyàn bá wá ń fẹ́ ọmọ gidi tó ń tọrọ ẹ̀ lọ́wọ́ Ọlọ́run, ìyàwó mi tó ọmọ gidi.
Mo bẹ́ẹ̀ dúpẹ́.
In fact, mo máa ń wo Ọlọ́run pé ah, tó bá yẹ pé wà tí mo ń wù lọ́lọ́run fẹ́ fi dá mi lẹ́jọ́, kò yẹ kó jẹ́ pé irú èmi ni màá fẹ́ rú ọmọ yẹn.
Èèyàn burúkú dẹ̀ nìyẹn.
Ah, èmi fúnra mi mọ̀.
Tọ́lọ́run fi fún ẹ nírú ìyàwó yẹn, Ọlọ́run kan ṣàánú, èèyàn burúkú ni wọ́n.
Ah ah, mo máa ń dúpẹ́. Mo dẹ̀ gbà ládùúrà fún ẹ wípé lágbára Ọlọ́run, ìyàwó bíi tèmi lọ́lọ́run máa yọ̀ǹda fún ẹ.
Ọlọ́run ẹlẹ́dàá, mo bẹ̀ ẹ́ o. Jọ̀ọ́ fẹ́mi náà lóbìnrin gidi. Obìnrin tó máa dàbí ìyàwó ọ̀rẹ́ mi exactly, tó máa dàbí ìyàwó Kúnlé, òun ni mo fẹ́ kí wọ́n Ọlọ́run fún mi. Obìnrin tí ò ní gbómi lẹ́nu, tó máa dàbí ìyá, tó máa dàbí ìyàwó, tó tún máa dàbí ọmọ mi obìnrin. Ọlọ́run fẹ́mi náà, ṣàánú mi Ọlọ́run.
Bí ó dẹ̀ ṣe máa rí fún ẹ nìyẹn. Ìyàwó bí ìyàwó mi lọ́lọ́run máa pèsè fún ẹ.
Àmì ò fún mi níyàwó bíi tìyàwó ọ̀rẹ́ mi Kúnlé o. Hello.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, ṣàlàfíà ni. Kọ́kọ́rọ́ yàrá mi náà. Ṣọ́ ti ṣe? Ṣé ẹnì kankan béèrè mi?
Ẹ sà.
Thank you.
Thank you, sir.
Tí ìwọ náà, kí ló máa ń ṣe máa yìí? Á dẹ̀ máa ṣe inú inú, á máa ṣe bí ẹni tí ò mọ nǹkan kan, á máa ṣe bí ẹni tí ò tiẹ̀ já rárá. Báwo lọkùnrin ṣe máa máa sùn tẹ́ tí ò tiẹ̀ ní gbóbìnrin kankan dání?
Jọ kí n tiẹ̀ ń bẹ̀. Kí ló kan ti tiẹ̀ ń bẹ̀? Ó dé ṣọ́gbà ẹ. Ó máa check out lẹ́nu. Ó kún lọ fún yín.
Kí ló máa ń ṣe ẹnu jọ tí kò bá máa ṣe gbogbo ẹ̀, báwo la fẹ́ rówó? Ẹ́ máa máa gbé gbogbo ẹ̀, máa máa ju gbogbo ẹ̀, kò ní wo bẹ̀. Kí ni nǹkan náà?
Ẹnu ẹ lọ wà yẹn. Wo ẹ̀rín yẹn pa mí. Jẹ́ kí mánéjà kó rí ẹ.
Wọ́n máa ṣe bí kìnìún ìlú wọn, wọ́n á máa ṣe kàtìkàtì, wọ́n máa fẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ òun.
Ṣọ́gbà ẹ̀ mo ń sọ fún ẹ. Ṣọ́gbà ẹ̀ mo ń sọ fún ẹ. Ok, mo ti gbọ́.
Kí ló máa ń ṣe àǹtí nù?
Tí èyí mi.
Á dẹ̀ máa kanra, á máa ṣe bí ajé lẹ́kọ̀ọ́, á máa ṣe bí ipò nìkan ló wà lára ẹ̀.
Àti ìjẹta tó ti wá síbí báyìí lọ́ ti ń kanra. Mi ò tiẹ̀ mọ̀ tó tiẹ̀ máa ń ṣe wọ́n gan sẹ̀.
Na wow. Àní tó bá lọ sáàbẹ̀ bá máa ranjú ni, á máa ranjú bí àjẹ́.
Ṣọ́fọ̀ ọ̀sẹ̀ wá síbí báyìí ni. Wọ́n ṣàtàwọn kọ́sọ́mà àdá ìwà sílẹ̀.
Ndé fine.
Ah, mo love top mo tiẹ̀ tí ọ̀dà fún ọmọ pàápàá.
Skirt ẹ̀ náà fine.
Ẹ̀wọ́n ni náà! Ẹ̀wọ́n ni náà! Kí ló dé pariwo kúrò náà ìgbọ́nà? Kí ló dé gan-an? Kí ló ń ṣẹlẹ̀ gan-an nílé iná? Kí ni kò tó hápù gan nílé because ó ti fẹ́ sún mi báyìí? Mo ò tiẹ̀ understand mọ́. Kí ló dé gan-an?
Ẹ madam, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ń pariwo? Kí nìkan náà?
Ah, kí ló máa ń fọ̀ bẹ́ẹ̀ pé ibi tí wọ́n bá kó ọ̀pọ̀ sí àyè òní rí níbẹ̀? Ah, kí ló dé gan-an?
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ok, owó tí mo kó sínú ilé náà wọ́n ò rí.
Ok o, ṣé owó tó kó sábẹ́ wọ́lẹ̀ tó ṣe ìránjẹ?
Bẹ́ẹ̀ ni, $300.
Ok, èmi ni mo bẹ́ẹ̀ tọ́jú ẹ̀ ńgbà tí mo ń tún yàrá ẹ̀ ṣe.
Ok, ìwọ náà máa gbọ́. Kí ló dé tó máa kó? Kí ló dé tó máa fọwọ́ kàn gan-an? Kí ló dé?
Inú wardrobe ẹ̀ mo kò sí.
Bọ̀ ọ̀bá ti máa fọwọ́ kàn. Tí ilé yìí tó bá ti wọ̀ fún anybody tó fẹ́ máa mímú lára, ẹni tó bá lọ ó lè lọ o, ẹni tó bá fẹ́ lọ ó lè lọ.
Wá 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 bí. Kí ni? Má sọ̀rọ̀ ìdí rédíò àsọ̀rọ̀ máa gbèsè. Kí ló wá ń ṣe ẹ náà? Ṣé òun nìkan ló lóhùn tó wọ́n nìkan ló lóhùn tó tẹ̀rẹ̀ ni? Wọ́n nìkan ló lóhùn treble ni? Ó lè máa pariwo, máa pariwo, máa pariwo. Ṣé ìgbà tó fẹ́ sọ̀rọ̀ sí yóò lè sọ̀rọ̀ kó tiẹ̀ sọ̀rọ̀ bí lady, kó ṣe bí obìnrin tó tush? Mo kó síbẹ̀, ta ló bá mi rí o? Tó bá dẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ nígbà yẹn wà lè sọ̀rọ̀. Ó wá dé wá pé pàwọn pariwo pariwo bí àwọn tó ń polówó tó bá tì ní ọjà Òyìnbó. Kí ló ṣe gan-an? Wá wá jẹ́ pé ayé ẹ o. Dídùn ló dùn làbọ̀ rẹ̀ jẹ̀kọ́ tí lóge tó ge jẹ. Ṣo ti gbọ́? Bá máa pariwo bí wèrè bẹ́ẹ̀ fáwọn ọmọ, ṣo ti gbọ́? Ọlọ́gbẹ́ni eléyìí tá gbẹ́ gbénu lé yìí ìfẹ́ ló wà bẹ́ẹ̀. Tó bá ṣe wèrè jù á lè fáyín wé wa.
Ọkàn sọ̀rọ̀ báyìí ni. Àṣìrò gbogbo yín náà lẹ́bọ̀ bí kíní ẹ̀ ò ṣe yín ti tò. Mo mọ̀ kọ́ tó jù mí lálẹ́ àná náà. Gbogbo abẹ́rẹ́ ló ń gbóná látàrí lówó tó wà pò ń gbà kówó. Ẹ bá mi kówó mi o.
Ẹ lọ, ẹ lọ. Ṣé mo ní kò lọ gbé, mo ní kò lọ gbé nígbèkúgbè nítorí wọ́n ti bà gbogbo bẹ̀ jẹ́, wọ́n pariwo bí òṣì.
Ẹ jọ, dúró náà, dúró náà, dúró náà, dúró. Ó máa ṣàkárà yẹn délẹ̀ ni.
Kí ni?
Tó bá lè wà ń bla bẹ́ẹ̀.
Ṣó lè lè wa ni?
Kò lè lé wa. Ó yá, continue. Wàá mọ̀ bóyá ó lè lé wa bí ò lè lé.
Kò lè lé wa jàre, lè lé wa.
Ok, jẹ́ àmà wo nǹkan táwọn ń wò lọ.
Ah, ah, no. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Ọlọ́run, yàmi ya Shaitan. Ah, ìyàwó Kúnlé lóòótọ́. Ah, Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọlọ́run má gbèrú ọ. Mo ṣe mistake nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ ni o. Má jẹ́ kí n ríru ọmọ bí ìyàwó Dékúnlé o. Má jẹ́ kí n rí Ọlọ́run, má fún mi rú ìyàwó yìí o. Ọmọ tí Kúnlé sọ pé ìyàwó bí ìyá ni. Ó ní tí èèyàn máa ń fẹ́ ìyàwó gidi, ìyàwó òun ló yẹ kí èèyàn fi tọrọ. Tí èèyàn bá fẹ́ lọ́mọbìnrin tó máa jọmọ alálùbáríkà, kí èèyàn fi ìyàwó òun tọrọ. Ah, Ọlọ́run, mistake mo ṣe o, mi fi irú ẹ̀ tọrọ o. Ah, ìyàwó Dékúnlé lóòótọ́ pẹ̀lú ọkùnrin mi. Àbí àbọ̀ wá ṣe meeting ni? Bí àwọn dẹ̀ wá ṣe meeting ọkùnrin yàtọ̀, àbí mo ṣe mistake ni.
Ẹ lọ́rẹ̀ẹ́.
Ṣàlàáfíà ló wà? Yeah. Ah, ah, ṣebí torí ẹ̀ náà mo ṣe ń pè é yìí. Pé kí n kàn kí ẹ mo pé ó ṣe díẹ̀. Ah, rárá mi ì sí nílé. Mo ṣe wá lu mi tí travel lọ bí tó jìnnà. Ẹ mo ṣe wá náà. Ẹ ṣebí torí ẹ̀ náà mo ṣe ń pè é pé kí n wà láàfíà ẹ̀. Ìyá yìí ńkọ́?
Ẹ ó lọ sọ́dọ̀ mọ́mí ẹ̀ láti jẹta.
Àti ìjẹta.
Ó yẹ kó dé in the next 2 hours.
Ah, ó pẹ́ lọ́dọ̀ mọ́ mi o. Ọmọ kan tó bá ti ó ti pẹ́ lénìí.
Kò pẹ́ tó pè mí ni mo jáde.
Ok, tó bá tún ti bá sọ̀rọ̀ bóyá tí wọ́n bá pè, bá mi sọ fún pé mo ní kó bá mi kí mọ́mí o, pé ṣàlàáfíà náà wà.
Ok, ok. Ẹ ṣé gan.
All right, ọ̀rẹ́ mi.
Go take care. Yeah.
Mo dáràn. Wà lọ́dọ̀ mọ́mí ẹ̀ láti jẹta. Lórí burúkú lóbìnrin ṣá. Ah, ọ̀dọ̀ mọ́mí ẹ̀ lóòtẹ́ẹ̀l ní Garden Park Hotel láti jẹta.
Ṣọfẹ́ni tó fi ń tọmọ. Ṣọfẹ́ni tó fi ń tọrọ.
Ọlọ́run ìyá mi
Tó fi ń tọrọ gẹ́gẹ́ bí aya. Ṣó lè padà wá fi tọrọ? Ṣó lè padà fẹ́ bí aya?
Àfá Imran, ẹ káàbọ̀, ẹ kújọ́ mẹ́ta. Ó pẹ́ yín o, ṣé kò sí ṣá?
Kò sí nǹkan.
Ẹ mọ̀ pé tẹ́ bá ti sí ilé báyìí, àwa níbọ̀ yín, a máa ń miss yín gan. Kí lẹ wá bá ara bọ̀?
Later.
Later.
Yeah. Thank you.
Má bínú. Ẹ wọ̀ ọ̀rẹ́.
A'udhu billahi minash shaitani rajim. Ah, Ọlọ́run, ọ bó ṣe múra bí ọmọ ṣaitan. Kí ló máa ń ṣe àwọn obìnrin ìgbà iná? Kò sí làákàyè kankan, kò sí nǹkan gidi kan lára wọn. Ah, Ọlọ́run.
Mo wà kò ń jáde ni.
Fẹ́ jáde. Kí ló wá ṣe ẹ́?
Tó ṣe mí? Kò sí nǹkan.
Bó ṣe ṣojú yẹn dàbí ẹni pé nǹkan kan ṣẹlẹ̀.
Ṣé mo ṣojú bákan ni? Oh, well, lest I forget. Èwo mo nephew mi.
Okay.
Wọ́n ló fẹ́ ṣe wedding. Wọ́n wá ní list tọ́wọ́n family ìyàwó ẹ̀ mú wá. Pé list yẹn ga gan. Ó dẹ̀ mọ̀ pé òun ò níyà. Mummy ní 75% of that stuff fọ́ọ̀sì lórí. Ó dẹ̀ mọ̀ pé nígbà tó ń bẹ̀rẹ̀ sí ní slash ẹ̀ tó ń slash ẹ̀, èyí tó kan èmi gan ó ká mi láyà kan tí mi ò prepare fún. Nǹkan tó fẹ́ dàbẹ́ ni pé ó fẹ́ da mood mi rú díẹ̀ nìyẹn. Kò sí nǹkan kan mú wa, okay.
But bó ṣe wá ṣe yẹn, ó dàbí ẹni pé n tó ń ṣe ẹ́ ju ọ̀rọ̀ owó wedding or whatever lọ.
As in, ó ju nǹkan tí mò ń sọ lọ. Ṣé anything ṣẹlẹ̀ ni?
Ojú tó gbé wá.
Èmi náà wà okay, kò sí nǹkan kan, kò sí nǹkan tó ṣe mí. Mo mọ̀ pé nǹkan tí yóò expect tẹ́lẹ̀, wọ́n kàn ṣe jùlù mí yẹn, ó ká mi láyà. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Èmi fi pé ẹ̀yin obìnrin tẹ́ bá ti fẹ́ gbowó lọ́wọ́ ọkùnrin, bẹ́ẹ̀ ṣe máa package ẹ̀, bẹ́ẹ̀ ṣe máa ṣe tó máa tóbi lọ́kàn èèyàn.
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ṣó mọ̀ pé ọ̀rọ̀ yìí kàn ṣe nǹkan tó yẹ ká máa sọ ń ta, ó yẹ ká wọlé sọ ni. Òun torí pé ó ti béèrè lọ́wọ́ mi ń ta, nǹkan tó fà á tèmi náà fi ń ṣàlàyé fún ẹ nìyẹn. Bí mo ṣe ń bọ̀ ni mo ṣẹ̀ gbọ́ sọ nǹkan tó fà á tó kàn da gbogbo system mi rú ni.
Kò jù bẹ́ẹ̀ lọ. Ok, ẹ tí n bá dé, màá wá nǹkan ṣe sí.
Ok, má pẹ́ o.
Kò take care.
Àbò ti gbọ́rọ̀. Ṣé ìṣe bó ti gbọ́rọ̀ ṣá?
Ọ̀rọ̀ náà wíwo, ó lè jù mí lọ, ó lè gba kòkúta lọ. Tó bá tún síta, tọ́rọ̀ náà bá tún síta, àtàbà lè tàbọ̀ kò.
Bismillah. Ṣé nítorí nìyẹn?
Yes, Daddy.
Ṣó bá gbọ́ tọrọ?
Yes, Daddy.
Imran.
Yes, Daddy.
Ṣé o rí nǹkan tó lórí yẹn? Ká ní kò rí ẹni ìpadà. Ṣùgbọ́n ó sọ wípé ìyàwó ọ̀rẹ́ ẹ yẹn ó rí ẹ.
Bẹ́ẹ̀ni sá.
Ó léwu o. Ó léwu tó pọ̀. Kí Ọlọ́run Elédùmarè kó gbà wá lọ́wọ́ ẹni tí àwa ò ṣọ́ tó ń ṣọ́ wa.
Àmín.
Torí pé gbogbo ìrìnsí ẹ nísìn Lọmọbìnrin yẹn máa máa ṣọ́. Àfi kó o sún sẹ́yìn díẹ̀ fọ́kọ ẹ o. Ó sún sẹ́yìn fún ni o. Ó gbọ́ mi, ó sún sẹ́yìn fún ọkọ ẹ. Gbogbo ohun tí ẹ bá ní tẹ́ fẹ́ jọ máa ṣe ní wọ̀déwọ̀dé, jẹ́ kó máa wá sọ́dọ̀ ẹ. Torí pé every step now that you take, gbogbo ìgbésẹ̀ nísìn, ó máa rò pé torí tòun ni. Tó bá ń lọ sílé àwọn ọ̀rẹ́ ẹ ní ẹ̀mẹ́wàá tẹ́lẹ̀, dínkù sí ẹyọ kan. Torí tó bá lọ lẹ́ẹ̀márùn nísìn, gbogbo èrò ọkàn ẹ̀ ní wípé ẹ̀ẹ̀márààrún tó wà yẹn, ọ̀rọ̀ tó ń lo wá sọ, ó dẹ̀ bá tiẹ̀ wá o. Ewu tó wà ń bẹ̀ nìyẹn o. Kó má rí ẹ kí wọ́n rí i mẹ́nu mọ́ ni.
Ah, mi ò lè sọ fọ́rẹ́ mi.
Ó lè sọ o, kì í ṣe nǹkan tí èèyàn ń sọ o. Òun kò bá èèyàn gbẹ̀yìn ni o. Ò ní rí ibi alákòóbá o, Imran, ò ní rí ibi alákòóbá.
Àmín.
Gbogbo ń táwa máa ń sọ nìyẹn. Àwọn tó nímọ̀, àwọn tó ní mímọ̀, wọ́n á sọ fún ẹ wípé Ọlọ́run ọba nìkan ló lè yàn fún yàn. Kò sí ẹ̀dá àlàyé kan tó lè yàn fúnra ẹ̀ ní gbogbo ọ̀nà, in all ramifications, kò sí ẹni tó lè yàn fúnra ẹ̀.
Daddy, ibi tí èmi ti máa ń disagree pẹ̀lú yín nìyẹn. Daddy, èèyàn lè yan fúnra ẹ̀ náà. Bí Ọlọ́run ṣe dá wa, ó fún wa láàyè láti ṣe àwọn kọ̀ọ̀kan náà fúnra wa. Tọkùnrin bá farabalẹ̀ tó fojú ẹ̀ balẹ̀ dáadáa, ó yẹ kó róbìnrin tó máa da, ó yẹ kó lè yan obìnrin gidi yàtọ̀ sí irú yìí tọ́rẹ́ mi yan ẹ̀. Daddy, èèyàn lè yan fúnra ẹ̀ o.
I see. Ebi wọn ò tí ì gbéyàwó sílé, yàn fúnra ẹ̀.
Ah, Daddy, ká ní ẹ̀ ni èmi á yàn fúnra mi o. Màá yàn èyí tó dáa, màá dẹ̀ mú wá mọ́ yín.
Tó Ọlọ́run á fún ẹ ṣe. Ọlọ́run á fún ẹ ṣe.
Daddy, tí n bá ń bọ̀ láti ibi iṣẹ́ lọ́la, màá kó medication yẹn.
Àyànfẹ́ o. Ṣáláyànfẹ́ mi.
Mo ń bọ̀. Ṣáà ní sùúrù yẹn ń dá ẹni tí màá dáhùn náà kí tó wá fàbọ̀ wà báwò. Wọ́n máa wùwà tó nílò ọpọlọ.
Ah, ṣé èyí tí mo bá wá yóò wá important?
Ní sùúrù fún mi.
Ah, mi mú tó ń wá kiri. Àfà là ń pè, kí ló lọ ṣe lóòótẹ́ o?
Diola, kí ló dé tí wọn náà wùwà bí ọmọ àná?
Kí ni mo ṣe?
Tó ń wùwà bí ọmọdé bẹni tí ò ní làákàyè, ṣóṣe bẹ̀rẹ̀ owó ọkùnrin àtobìnrin yẹn ni. Débi wípé wà tọkùnrin fẹ́ jáde, ọkùnrin tí kì í ṣọkùnrin yẹn fẹ́ jáde, ẹ ó fẹ́ sáré lọ pawó. Ṣé o mọ̀ pé yẹ kó rìn jìnnà tẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ wá lọ síbi ojú ọlọ́mọ ò tó, mo sá fún ẹ tó.
Sister mi, mo máa rìn jìnnà gidigidigidi, mo rìn jìnnà gan níbi tẹ́ni bodò ti lè mọ̀ mí. Òun ló yẹ kẹ́ bá mi béèrè lọ́wọ́ ìpè kí ló ń ṣe níbi tí mo ti rí. Ṣé bá fà ni? Ṣé bá fà là ń pè é? Kí ló ń lọ ṣe níbi tí mo ti rí? Ah, mo rìn jìnnà.
Ẹ báwa lọkọ ẹ, ṣé ọkọ ẹ ti wá fi ń hùwà sí àbí báwo?
Ah, irọ́ o, kò tí ì change o. Mi ò tí ì rí any strange behaviour. Bó ṣe ń ṣe ló ṣe ń ṣe o. Bí ẹ kò dẹ̀ tí ì sọ fún un.
Mi trust ọkùnrin o. Sórí àwọn ọkùnrin yìí báyìí, wọn ò ní inú gbọ́rọ̀ sí o bí obìnrin o. Á ti sọ fún un. Ah, ọkùnrin ṣèkejì obìnrin lọ. Ṣọkọ ẹ ṣó ń jẹun déédéé bó ṣe yẹ kó bó ṣe máa ń jẹ? Báwo ni ìrìn ẹsẹ̀? Ṣágo tó wọlé ló ń wọlé, ṣágo tó ń jáde ló ń jáde. Báwo ló ṣe ń hùwà sí ẹ nínú ilé?
Mi ì rí nǹkan kan tó èdè mọ̀ pé yóò rárá gbé nǹkan sí. Tó bá yẹ pé ó ti sọ fún ni, á ti máa fi react, máa ti máa rí o.
Ọkùnrin yẹn ló làákàyè ni o. Ó ń dẹ́ ẹ ni. Ọkọ ẹ lè máa dẹ́ ẹ o.
Kí wọ́n la fẹ́ ṣe?
Ọkọ ẹ ní gbogbo ẹ wá báyìí. Ìwọ lọlé. Ṣáà máa ṣọ́ ọkọ ẹ. Any slight try láti notice any little change nínú àwọn nǹkan tó máa ń ṣe, any unusual behaviour tó bá ti rí trace kékeré kékeré báyìí, ó gbọ́ nìyẹn o, kó wá sá padà wá bá mi. Ìwọ má worry. Ṣónú wọn àáfà lòun ni. Èmi á wá mú ẹ rìn lọ bá àwọn àáfà gidi, àwọn àáfà ńlá tó yẹ pé àwọn àti Ọlọ́run gan ojoojúmọ́ lọ́jọ́ ń bára wọn sọ̀rọ̀. Ṣó wá rí àáfà rádaràda tí gbégbé ò gbé ibi tó yẹ kó gbé yẹn, àgbéṣẹ́lẹ̀ lọ́wọ́ nǹkan tó máa máa sìn. Ọjọ́ míì gbogbo nǹkan tójú bá rí kọ́ lẹ́nu máa sọ.
Ah, ẹni tọ́rọ̀ wá kọ̀ǹkọ̀.
Ẹ yí kìnnì kìnnì jókòó jẹ́ làbà fún mi. Àṣegbé.
Ee, sister mi, mo trust you.
Àṣegbé. Oníranù jìnnà lọ́jọ́ mi, oníranù jìnnà lọ́jọ́ mi o.
Mo rí jìnnà, Ọlọ́run, mo rí jìnnà. Àwọn máa rí gan.
Aṣẹ́wó.
Ẹ tún bú mi ní ẹ.
Aṣẹ́wó. Sára mi.
Ẹ tún bú mi.
Owó tó wá gbà kù bọ̀ kò rẹ̀ sàn.
Ṣé ẹ má ti gà sọ tó ń sìn yín? Ẹ bẹ̀rẹ̀ ìgbà wo lẹ bẹ̀rẹ̀ tí mi ò fún yín? Ẹ má ti gà sọ tó wó jáde. Ìgbà wo tó máa lẹ̀ ṣì jẹ́ ká tẹ̀ ló ń gbólé.
Ìyá mú fóònù ẹ̀, transfer.
Uncle, ọ̀rẹ́ mi tí mo sọ yẹn. Èyí náà rí i pé ẹrù tó ju owó ẹ̀ lọ ni. Ó kún níwájú, ẹ̀yìn ẹ̀ gan ò bad. Ṣé wàá rí nǹkan tó ṣẹlẹ̀? Kò sí ọkùnrin kan tó lọ kírun ní mọ́ṣáláṣí ọ̀rẹ́ mi tí àdúrà ẹ̀ ò gbà rí. In fact, ẹ máa padà wá dúpẹ́ lọ́wọ́ mi bí báyìí. Check it out. Ọ̀rẹ́.
Mi ò like irú àwọn nǹkan báyìí o. Wàá fún mi lọ́mọ tó sexy, ọmọ tó lẹ̀pa, tó dùn, tó yẹ pé tí n máa handle gan, màá mọ̀ pé mo handle ọmọ. I want something light.
Something light. Ìwọ sí èmi. Ọ̀rẹ́ gbọ́dọ̀ sí láwọn wèrè. Ìwọ tó kọ́ dúdú wọ̀ láti òkè délẹ̀ yìí. Wọ́n ń ṣọ̀fọ̀ lẹ́yìn ni. Ìwọ orí mi olóòrí nǹkan. Ẹ jẹ́ máa bára yín sọ o. Bloody idiot.
I want something light. Mo fọmọ tó sexy, tó straight. Ṣé bọ́ gbé mi wá fún yín ni ṣe bá wò fọ́ yín létí? Ó yá. Tẹ́ ẹ bá mi jù tí bá gbá etí yín. Something. Mo ní mo yẹ dé sọ́nù. Something light. Stupid idiot.
Àyànfẹ́ o. Ṣàlàyànfẹ́ mi, ṣàlàyànfẹ́ mi, ṣàlàyànfẹ́ mi. Ṣàlàyànfẹ́ mi, ṣàlàyànfẹ́ mi, ṣàlàyànfẹ́ mi. Ìfẹ́ tí kò lọ́pin, mò ń wá ọ. Ṣàlàyànfẹ́.
Ẹ káàsán, bros. Ẹ sà, ẹ jọ, àdúgbò ilẹ̀ ń gbé sà.
Ẹ àwọn aládìí gbogbo bí mu kí lẹ fẹ́? Ẹ ṣe rá gbogbo bí àwọn oníbàárà yẹn ń dà wá lọ́wọ́. Àwọn tó ń ta bíi náà a máa ń gbó lọ́wọ́, tó ń ta blocks kankan a máa ń gbó lọ́wọ́. Ibẹ̀ yẹn làwa stèsì. Nǹkan tẹ́ bá fẹ́ lẹ ní kẹ́ sọ fún mi, ṣé ẹ fẹ́ ṣe sàárà àbí?
Ok, ọ̀dọ̀ yín níbẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Máa ń rán àwọn boys níbẹ̀.
Ṣe rí àwọn afọ́jú wà, àwọn arọ nǹkan kan, ẹni wọn tẹ́ bá fẹ́ a máa mú yín lọ, but àwa máa gbowó.
Rárá, mi ṣe sọ́dọ̀kà ń sìn, but mo máa ń wá dáadáa, mo máa ń ṣe sọ́dọ̀kà bí mo máa ń fún àwọn oníbàárà ní sára bí.
Ẹ ti máa wá tipẹ́ àbí? Ẹ dẹ̀ kí n fà á lówó, ẹ máa fún wa lówó lé ní o.
Kò sí problem, máa fún yín. Ẹ sà, ṣe rí, there is a particular girl actually, òun nìyẹn lọ́nkàn yẹn tó wọ aṣọ blue yẹn.
Ìyẹn?
Ẹ.
Ẹ ok, kí ló ṣe? Ok, ẹ fẹ́ mú lọ́lé kẹ́ máa lọ ṣe sádàkà fún permanently àbí?
Ẹ yeah, bẹ́ẹ̀ ni, but kò ń ṣe pé ó máa ẹ mọ̀ nǹkan, mo like ẹ, mo fẹ́ máa fẹ́ gangan bí ìyàwó lé mi.
Kò yé mi o, ẹ fẹ́ máa yé kí ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀nkú, ẹ lọ ẹ yọ̀ gojú ẹ yẹ ojú yàrá náà. Ẹ má bínú o, ṣégbà tẹ dé nsìn, ẹ rí nǹkan kan, ẹ rí lálẹ́ Kẹ́mi?
No sà, ẹ kọ́la.
Ẹ fẹ́ máa fẹ́ ilé?
Ẹ mo like ẹ, mo fẹ́ máa fẹ́.
Ẹ̀yin lẹ ní mọ́tò yàbí?
Yes, èmi mo ní.
Ọmọdé yìí tí ò fine, kò fine, bóyá ìwà yẹn kò ní fóònù, kò social, kò mídíà, kò ṣe nǹkan kan. Kí wàá lẹ fẹ́ fẹ́ lára ẹ̀?
Ah, bros, màá socialize ẹ. Yes sir, mo like ẹ ni mo fẹ́ máa fẹ́.
Very good, kò mí lóòótọ́. Okay, I see, ó ti yé mi. Àwọn tẹ́ ẹ ló ń gbòòrò ó ti tán àbí? Àwọn tẹ́ fi ń ṣe ritual ń gbòòrò ti tán àbí?
Ah, bros.
Ibi ló wá kù àbí?
I want to be like Muslim ni mí now.
No wonder ọmọ kan miss last month. Ẹ ní sórí ni àwọn boys dà o.
Ah, bros, no, ẹ gbàgbé.
Ẹ̀dùn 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 ẹ̀yin boys, ẹ̀dùn ẹ̀dùn. Bọ̀bọ̀ tó máa ń jọ́ ọmọ gbé yẹn. Ọlọ́run máa mú ẹ.
Ọdún kókó lè right ìdílé tí mò ń ṣe yìí lọ. Ọmọdé yóò sí lórí social media. Kò tiẹ̀ ní fóònù débi kó máa wà ń bẹ̀. Kò mẹ̀yàn kankan, ẹnì kankan ò mọ̀ rí, kò lọ́rẹ̀ẹ́. Tí máa fẹ́ ru eléyìí sìn, ìgbà tí máa fi máa tún ṣe díẹ̀, á dà. God, please help me. Eléyìí tá a dẹ̀ ń bá sọ ìyẹn onígbó onísìgá yẹn, ó ní mo fẹ́ fọmọ ṣòwò. Allah, please. If you can give me this woman, I'll be faithful and I'll be grateful to you. Ọlọ́run fún mi, fún mi, Ọlọ́run fún mi. Mo mọ̀ pé ọmọ tó dáa fún mi ni, Ọlọ́run jọ fún mi.
Ìfẹ́ bí ọkàn mi mò ń wá ọ.
Lórí ọmọ yìí náà.
Yes, mo like ẹ gan ni.
100,000. Ẹ wò ṣe rí, kó tẹ̀ jẹ́ pé ẹ fẹ́ fẹ́ náà, ìpẹ́ fẹ́ lọ fi ṣògùn owó ni, ẹ wò ẹ lọ fi ṣe, kò wúlò náà.
Auzu billahi minash shaitani rajim. Bros, mi ò fi ṣògùn owó, mo like ẹ, mo fẹ́ fẹ́ gangan ni.
Ẹ fẹ́ fẹ́ ni. Èmi náà kàn tó ń fún yín l'option ni pé in case bá tẹ bá délé tán, tẹ bá lọ wò pé bóyá another option, pé bóyá ó lè bá ritual lọ. Ẹgbọ́n sàn.
Bros, reason tí mo ṣe fẹ́ fẹ́ ọmọdé yìí ni pé ọkùnrin lẹ́yìn náà, ẹ̀yin náà mọ̀ pé àwọn obìnrin gidi ò pọ̀ ń gbòòrò mọ́. Irú ọmọ eléyìí sìn kò dá àwọn kan mọ̀. Tí má gbé kúrò níbí, mo fẹ́ lọ shop fún ni o, máa túṣe, máa raṣọ fún.
Ah, òótọ́ ni, òótọ́ ni. Kí dẹ̀ lè mọ̀, eléyìí ò mọ nǹkan, eléyìí ò mọ.
Má tiẹ̀ kọ́, má gba tíṣà fún ẹ wo, tẹ́ ẹ bá gbà mí gbọ́, èmi àti yín exchange numbers wa, má júwèé lé mi fún yín, kẹ́ lè máa wò lọ́dọ̀ mi.
Ẹ fẹ́ fẹ́ lóòótọ́ ni. Ah, kò sí wàhálà, kò sí wàhálà, ọmọ tó dáa ni. Àwọn náà ṣe rí ọmọ pé at times ìṣẹ́ máa ń jẹ́ kéèyàn rí bákan, òun náà fine o. Ọlọ́run tó bá ti dé máa fine, ẹ pé owó ní beauty ẹ mọ̀. Bẹ́ẹ̀ ni.
Bros, one more thing, sir. Ẹ jọ, tí má fẹ́ fẹ́ ń sìn, àwọn ta ni máa sọ fún tó máa fà á lé mi lọ́wọ́?
Ọkùnrin wà lẹ́yìn ṣe báyìí. Ẹ má bínú o, ẹ dẹ̀ look responsible. Ẹ dàbí ẹni tó máa wà tó wà forgetful o. Ìgbàgbọ́ ọ̀rọ̀ tí mo sọ fún yín yẹn ni pé màmá ẹ̀ wá dump ẹ̀ síbí jọ yẹn. And fortunately for me, ọjọ́ tó dump ẹ̀, èmi mo kọ́ rí. Tí mo ṣe kí ni tí mo pariwo kó tó di pé arrange bó ṣe bá ṣe ṣe gbogbo ẹ̀ tó Bẹ́ẹ̀ ni, èmi ni bàbá, èmi ni yẹ.
Ẹ̀yin lẹ kọ́kọ́ rí.
Ṣé ní gbogbo nǹkan tẹ máa fi ṣe yigi nǹkan, èmi lẹ máa san fún. In fact, bá ti bẹ̀rẹ̀ sí wálé yín, máa mú list wá, iye iṣu tẹ máa kó wá, iye òróró, iye obì, iye gbogbo nǹkan tẹ máa kó wá, èmi lẹ máa san fún, èmi ni bàbá, èmi nìyẹ. Ṣé ti gbọ́? Ẹ máa ń dùn ṣe rí, tẹ bá fẹ́ aṣọ bàbá ìyàwó àti ìyàwó, agbádá lèmi máa rán o. Ṣé ń gbọ́? Máa dé gẹ́fìlà, gẹ́fẹ̀ mi ló máa ṣe yẹ ẹ̀, òun náà máa wé gèlè, àwa alábí. Ṣé ti gbọ́? Ẹ lọ máa lọ mú wá fún yín sí. Ṣé ti gbọ́?
Èmi ló kù ohùn mi dẹnudẹnu ni. Èmi ló kù ohùn mi dẹnudẹnu ni. Ìfẹ́ tí mo wò lọ́kàn yìí tèmi ni. Tó bá bá mi lọ́lẹ̀ o, àyà mi ni. Èmi ló kù ohun tèmi mà ní. Èmi ló kù ohun tèmi mà ní. Àyà mi ni, ẹ jẹ́ kó bá mi lọ́lẹ̀. Ẹ jẹ́ kó ṣe tèmi abẹ́rí. Ìfẹ́ mi ni. Abẹ́rí ìfẹ́ mi ni.
Ah, dìde, dìde.
Abẹ́rí ìfẹ́ mi ni.
Ó ní respect.
Sọnù, ó gbọ́ Yorùbá.
Ó gbọ́ Yorùbá díẹ̀ díẹ̀, ó gbọ́ Yorùbá.
Báwo ni? Ah, ó gbọ́ òyìnbó, fine.
Goal on the end of a delightful chip from Lingard. He was goal side of the Swedish defence. And the ball ended up in his net.
Àwọn aṣọ tí ẹ rà wálé fún mi, mo ti ń wọ̀ wọ́n. Mo nífẹ̀ẹ́ sí gbogbo wọn, wọ́n bá mi lára mu pẹ̀lú eléyìí tí wọ́n máa ń wọ̀ sórí. Àmọ́ àwọn kọ̀ọ̀kan wọ́n kéré, wọ́n súnmọ́kè.
Zainab. Oh my God. Sórí àwọn èyí tó bá kéré báyìí, obìnrin máa ń wọ̀ fọ́kọ ẹ nínú ilé. Àwọn èyí tó péńpé yẹn, mo rà fún ẹ kó lè máa wọ̀ fún mi nínú ilé. Èmi nìkan ni mo ní láti rí. Àwọn ìyàwó Mùsùlùmí náà máa ń wọ àwọn aṣọ kékeré báyìí, ṣùgbọ́n ọkọ wọn ni wọ́n ní kán wọ̀ fún. Ṣùgbọ́n àwọn yòókù yẹn, Àwọn aṣọ tí wàá máa wọ̀ jáde ni. Ó ti yẹ.
Ó ti yé mi.
Aren't you so beautiful? Wow. No, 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 no. It's okay. Ó ní láti kúnlẹ̀. Tí má ṣe nǹkan kan fún ẹ tó bá like ẹ, kò sọ thank you nìkan ti tó. Wàá wá sọ fún mi pé darling, honey, sweetheart, àwọn nǹkan tó wà máa sọ fún mi nìyẹn.
Honey, darling, sweetheart.
Oh my God, you're learning so fast. This is beautiful. Ọlọ́run ló ṣe. Àwọn fóònù ẹ máa kọ́ ẹ bí wàá ṣe máa lò wọ́n. Okay? Máa bẹ ṣí to go. Instagram, Facebook, àwọn kí ni máa bẹ ṣí sórí ẹ̀.
Kí ni wọ́n máa ń ṣe ń bẹ̀?
Bí wọ́n ṣe máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀ lágbàáyé, wà lè lọ́rẹ̀ẹ́ káàkiri àgbáyé, wà lọ́rẹ̀ẹ́ ńlú òyìnbó, wà lọ́rẹ̀ẹ́ Nàìjíríà, àwọn mùsùlùmí àtàwọn Christian SU, àwọn obìnrin gidi, ọmọ tó máa ń dé bẹ̀rẹ̀ tiẹ̀, irú àwọn obìnrin àwọn SU, so àwọn Christian tó dáa nìyẹn àtàwọn Muslim tó dáa, àwọn ẹni wà máa bá ṣọ̀rẹ́. Ó ti yẹ.
Ó ti yé mi sá.
Ṣọ̀rẹ́, àwọn ọmọ ibi tí mo ti mú ẹ wá kò ń ṣe nǹkan tuntun mọ́. But èmi fẹ́ bẹ́ẹ̀, mo love ẹ, èmi dẹ̀ mò ń fẹ́, ok? Gbogbo nǹkan tó bá wà ń fẹ́, anything at all, anything tó bá ti ń fẹ́ tó máa mú mi ọdún kò sọ fún mi, màá máa ṣe fún ẹ. It's okay. Akunle, I love you.
I love you too. Èmi náà nífẹ̀ẹ́ yín. Ẹ ṣe ní kí n máa.
Bí wàá ṣe wàá sọ gangan ni pé I love you too.
I love you too. Bẹ́ẹ̀ ṣe kọ́ mi níjẹta náà nìyẹn.
Alhamdulillah, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe. Zainab. Zainab, ṣe ni mo dẹ̀ ń rò pé bóyá o tí mọ ọkùnrin o.
Ẹ má bínú sọ.
Nínú mi bínú.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé nígbà tí mo wà ní kékeré, ibi tẹ́ ti wá mú mi yẹn kọ́ ni àwa ń gbà yẹn, ó níbi tí a wà. Ní alẹ́ ọjọ́ kan, bí àwọn ọkùnrin kan ṣe wá nìyẹn, bí wọ́n ṣe rape gbogbo wa nìyẹn. Wọ́n rape gbogbo wa. Ó fipá bá wa lò pọ̀, ọmọ kékeré ni mí gbà yẹn.
No, it's okay. Má sunkún mọ́. Adúrú nǹkan báyìí ṣẹlẹ̀ sí ẹ. God, I'm so sorry. Pẹ̀lú ògo Ọlọ́run, o ò tún ní rírú nǹkan bẹ́ẹ̀ mọ́ tí wàá fi jáde láyé. Pẹ̀lẹ́ ṣùgbọ́n.
Ọ̀rẹ́ mi. Ah, kí ni mo rí tí mi ò sọ fún ẹ?
Kí ni?
Ṣé bí mo ṣe wọlé bọ̀ sí yìí? Ìmáàmù Alhaji àbí Ṣèyí àbí kí ló ń.
Ṣáfà.
Àfà. Ṣe bí àfà sọ pé àwọn ò lè wá rí ni? Ọ̀ àfà ti máa rí.
Báwo làfà ṣe máa má rí? Àfà jẹ́ pé àfà ló fẹ́ represent Jésù ní Báíbù, ó ṣe máa má rí.
Yẹn burst brain àfà ti máa rí.
Ṣọ́kùnrin làfà fẹ́ fẹ́ ní àbóbìnrin?
Ìwọ náà sọ bẹ́ẹ̀. Obìnrin ló fẹ́ o.
Obìnrin.
Mo rí báyìí pẹ̀lú ojú mi ni, mo fetí mi gbọ́, mo lè fojú mi rí. Ah ah, honestly, mo ní ah, mi ò fẹ́ believe sórí ibi tí mo bá investigation yẹn dé, tí mo tọpinpin dé, mo discover pé àsọ̀rọ̀bára ló fẹ́.
Àwọn tó ń ṣe babiala.
Àwọn tó bá ṣe bambiala kíní kan yẹn, àwọn ló fẹ́.
Fàdà àwọn tó lè fẹ́ náà nìyẹn.
Àwọn sọ pé ó mú kóńbi tó ti ń tọrọ owó ni wá túṣẹ́ ó ló wá fẹ́ sílé.
In fact, àfi kébì fún fojú ara mi.
Ọlọ́run.
Wọ́n pọ̀ tẹ̀rí lè fún mi wà lára tẹ́kọ̀ọ́ yìí.
Mo pé oríṣiríṣi ni wọ́n máa rí o. Àfáà fẹ́ máa rí kò wá lóbìnrin gidi fẹ́ wá jẹ́ àwọn.
Ọmọ pé gbogbo yìí ọmọ ìṣù lẹ́yìn.
Wàhálà ó yà fọ àná ṣàjáde lé wọn.
Òun kọ̀ wá ń dọ̀lé ní jàre. Ṣé o tẹ̀lé nǹkan tí lè bá mi pò lórí fóònù yìí mi tẹ̀ mọ́? Àwọn bọ̀bọ̀ Chicago yẹn wálé ti pọ̀ jù.
Ṣó lọ́rẹ̀? Èwo tún làwọn ilé àwọn kọ́sọ́mà àjọ tèmi wọ́n ti gbé wọlé.
Àyànfẹ́ o.
Hello?
Ṣàlàyànfẹ́ mi, ṣàlàyànfẹ́ mi,
Ṣé o mọ̀ pé amúnibúni ni ẹ? Ìwọ, wọ́n fi ìwọ bú èmi níta, wọ́n ń pè mí ní ọ̀rẹ́ ọkọ oníbàárà. Ẹ ṣé tí bá tiẹ̀ wá sẹ́ pé.
Kúnlé, Kúnlé, lower your voice. Ìyàwó mi wà nílé. Mi dẹ̀ nífẹ̀ẹ́ kó embarrass ẹ̀.
Ẹ torí ìyàwó ìwà nulẹ̀ oníbàárà ló wá sọ pé kémi dákẹ́. Ẹ tí bá tiẹ̀ ní kó fẹ́yàwó, ṣé mo ní kó lọ fún oníbàárà ni?
Kúnlé.
Ẹ.
Èrí tó rí mi, mo jẹ́ ọmọ kékeré lójú ẹ̀.
O kì í ṣọmọ kékeré, but ọ̀rẹ́ ẹ ni mí.
Don't you ever talk to me like that again. Don't talk to me like I'm a child.
Ò ń pariwo mọ́ mi torí obìnrin.
Bẹ́ẹ̀ni sọ́jọ́, mo jágbe mọ́ ẹ.
Èmi.
Ìyàwó mi ló ń bá sọ̀rọ̀, ọ̀rọ̀ ìyàwó mi ló ń sọ fún mi bẹ́ẹ̀ yẹn. Kúnlé, obìnrin tó wù mí ni mo fẹ́, obìnrin tí mo tọrọ lọ́wọ́ Ọlọ́run ló fún mi. Tí ò bá wá tẹ́ ẹ lọ́rùn, má délé mi mọ́.
Kì í má délé ẹ mọ́.
Má délé mi mọ́.
Kí n má wálé ẹ mọ́.
Má wálé mi mọ́.
Torí oníbàárà bí, kí n má wálé ẹ mọ́, kò sí wàhálà.
Tó bá tún pé ìyàwó mi lórí bá lẹ́kọ̀ọ́ sí, màá pọ́ǹchì fẹsẹ̀.
Má wọrí, má wọrí, kò sí ẹ̀pẹ̀ ń bí, màá bu títa. Kí n má wálé ẹ mọ́ torí obìnrin. Má wọrí. Ọkọ oníbàárà oníranù.
Irú àwọn èèyàn wo leléyìí náà? Àfi ajẹ má fi ayó tó ń fúnni lóko dé ọ̀pẹ̀ ro. Fẹ́yàwó fẹ́yàwó, mo á fẹ́yàwó ń sìn, ó dẹ̀ tún dẹjọ́. Ṣó gbàdúrà kí n má lóbìnrin lé ni? Má ẹ fà délé mi mọ́.
Diola.
Sister mi.
Irọ́ ni o.
Ah, kí ni mo fi parọ́ fún yín fún? Ẹ wo, nísìnyí mo ti rójú ọkọ mi nílẹ̀, bòbó yẹn ò wá sílé wa mọ́. Tọkọ mi bá kí gan-an, ó máa ṣe bẹ́ẹ̀ ni pé òun ò rọ́kọ mi ní, àbí kí n tẹ̀síwá lọ wà lẹ́gbẹ̀ẹ́ ọkọ mi. Ó máa sojú nù bí ẹni pé òun kọ́ ọkọ mi ò exist rárá ni. Ẹ wo yìí tẹ́ ẹ ṣe, mo gbọ́ ṣùgbọ́n ayé ẹ̀wọ̀ yìí níbi rẹ̀.
Èmi máa ṣe nǹkan kan fún
Sister mi, ṣé bẹ́ẹ̀ yìí lẹ ní kí n dá yín dá, ẹ ní kí n filẹ̀ pé máa dá sẹ̀ríà fún. Ṣé ní sẹ̀ríà tẹ̀ ń dá fún yẹn? Ah, ẹ wo, inú mi dùn, inú mi dùn gan-an, ẹ lè mọ bí tí inú mi dùn dé, sister mi.
Èmi á ṣe nǹkan fún yàn, ò ní rí lára ẹ̀. Èmi ọmọ ọkọ dúdú lé òmò gbèsè pupa tí n bá sì rí àjò. Ọmọ jàmjàmjà lọ́jọ́ fọkàrà rẹ̀ lámúṣu wa. Èmi wo tèmi bá ń bá yàn jà, èmi máa ń bá yéèyàn jẹ pátápátá ni. Sójú ẹ̀fọ́ ṣé díẹ̀ iṣẹ́ ti dàrú? Ṣé díẹ̀ déédéé jóná?
Ṣùgbọ́n kò wálé wa mọ́, kò wálé wa mọ́, kò wálé wa mọ́.
Ká ní mo ṣe nǹkan fún ni, ká ní mo ṣe nǹkan fún ni, ìwọ àtọpẹ ẹ rí bẹ́ẹ̀ máa bá káàánú ni a máa kún.
Sister mi.
Èmi ò lọ́wọ́ sọ́rọ̀ èèyàn káyé má bàjẹ́.
Èyí tẹ́ ṣe yẹn tó, ẹ wò, mo ní kí wọ́n gbóṣùbà yín ni pé ẹ wí bẹ́ẹ̀, ẹ ṣe bẹ́ẹ̀, mo dẹ̀ rọ́wọ́ yín. Ah, mo respect yín.
Wàhálà àti àdémi kan mo ṣe kankan fún tí má ṣe nǹkan fún wa mọ̀ lára. Ìwọ fúnra rẹ̀ gan wà fílẹ̀, á ní ọkọ̀ á mú ẹ gidigidigidigidi ẹjọ́ mọ ní.
Èyí tẹ́ ti ṣe yẹn, ẹ ṣe, ẹ ṣe àdúgbò bọ́wọ́.
Lọ́rọ̀ kan ṣá, gbogbo ẹ̀ ti níyànjú.
Ah, tí ò bá níyànjú, ṣé màá wá síwájú yín tí mi ò lè dúró yìí? Kí ni?
Òtútù ní mi tó nà kí n bẹ́ẹ̀ tètè tó eléyìí tó bá.
Mo yọ̀ǹda, màmá rí yín.
Ó máa ṣe bẹ́ẹ̀ bí mo ṣe fẹ́ rówó lọ́wọ́ kò tẹ́gbẹ́, ọlọ́àjẹ́ ò tẹ́gbẹ́. Jókòó tọkùnrin kan kò rò bí ó fẹ́ tẹ́gbẹ́.
Apartment àfáà náà rèé. Àwọn ti kó kúrò níbí báyìí.
Wá rí nǹkan tí mo rí. Jọ, kí ló rí tó ń kẹ́sẹ̀ sókè tó ń fọwọ́ rúra gbogbo? Kí ló ṣẹlẹ̀?
Ṣé kí n ṣe pé onídìí gbòòlà?
Ah, ọ̀rọ̀ gbòòlà kọ́ rèé, eléyìí ju gbòòlà lọ.
Ish, kí ló ju gbòòlà lọ ní ayé yìí? Owó ló tún ju gbòòlà lọ. Kí ló ṣẹlẹ̀? Ṣówó dé bá ẹ ni?
Zainab mà ní.
Kí ló ṣe Zainab?
Ṣórí, ó mọ̀ pé mo sọ pé fẹ́ lọ deceive kọ́ńtà ni. Èmi tẹ̀lé bóyá mo ti ṣe mistake láti lọ tẹ gíní kan bẹ́ẹ̀ tó pariwo, tó bá ṣe gbọ́ screen yẹn bóyá ń dún lásán. Tí wọ́n kọ̀ wọ́ báyìí, ah, apartment àfáà rèé, n bá rí Zainab.
Ah, bóyá àfáà kò fún ìyàwó ẹ lọ́wọ́ nìyẹn.
Lákọ̀ọ́kọ́ mo tẹ̀kọ́ rò bóyá àfa àti Zainab náà ń ṣiṣẹ́ pé lọ́sọ̀ọ́ gbogbo àwọn ilé bad gan pé tí wọ́n kàn ní kíkọ́ wo bó ṣe ń lọ lásán, wọ́n méjì báyìí tí Zainab tún gbáyọ̀ ọ̀hún báyìí tó báyìí bóyá ń yí tó ń pariwo báyìí, tó ń scream, tó ń give and take.
Zainab masturbate.
Masturbate bàjẹ́, give and take, tó báyìí bóyá ń respond tó ń.
Àbí ọkọ ẹ̀ ò kì í ṣe fún dáadáa ni?
Àìrọ̀, kò lè rí bẹ́ẹ̀. Ọmọ kékeré ni wọ́n mí ìsọkọ ààrẹ wá.
Ah, ìfàṣẹ̀rù bá mi tó bá gẹ̀ bóyá ń ṣe lásán, mo rí wow, actually máa gbé súnmọ́ gẹ̀ yẹn o.
Wọ́n ṣe kí ni?
Ah, mi máa ta á ni.
Ìyàwó ilé màá ní.
Ìyẹn máa mú wọlé gan gidi ni.
Àìrọ̀ ìrọ̀ ìrọ̀, má ṣe yẹn, má ṣe yẹn o, mi ò bẹ sọ àfáàbà lọ́pọ̀ ẹ̀. Àwọn àfáàtẹ̀ pọ́n máa sọ́pọ́n ní ṣe tàbá tí a dà àbí àwọn tí àbúrúkú yẹn tẹ́lẹ̀ fi parí.
Ẹ tó fi jẹ́ ọmọ tápà ìfẹ́ wàhálà o.
Ìfẹ́ wàhálà o.
Ẹ jọ.
Má ṣe o.
Ah ah.
Ṣé o lè tó yẹ?
Ah ah.
Kí ló tó wà ní ìdí ẹ̀ka
Ṣe bó ṣe ṣe ariwo yẹn lásán.
Kí ni jẹ́ gbọ́sàn jẹ́ gbọ́sàn jẹ́ gbọ́sàn jẹ́.
Ìyàwó mi, mi ò ní pẹ́, oṣù 3 péré náà mo fẹ́ lò lọ, máa tó dé. Ṣùgbọ́n kó mọ nǹkan tó mú inú mi dùn ni, inú mi dùn débi pé máa ń dúpẹ́ fọlọ́run irú ìyàwó tó fi fún mi. Mọ̀ pé bó ṣe wà, bó ṣe ló fẹ́ mísì mi nítorí pé kò fẹ́ máa rójú ọkọ ẹ̀, kò ń ṣe nítorí nǹkan kan.
Ah, ojú ni, ojú ni.
Obìnrin tó lè mára dúró ni ẹ ò dàbí irú àwọn ọmọ kọ̀mọ́ títì yẹn. Mọ̀ pé ibi tí máa fi ẹ́ sí ibẹ̀ náà ni wàá wà.
Ibẹ̀ ibi tí a bá ní kí n dúró sí náà ni màá dúró sí.
Baby, tí màá ti lọ, káàdì tí mo fún ẹ yẹn, kò gba iye tó bá wọ̀n ẹ̀ bẹ́ẹ̀ ni kò máa gbà, torí ó ṣeé ṣe kó lọ ní problem pẹ̀lú àkáǹtì àbí bóyá ó fẹ́ tó ó fẹ́ ṣe wàhálà ni mo ṣe fún ẹ ní káàdì yẹn.
Ṣé nọ́mbà tí ẹ kọ sí pépà yẹn náà ni màá tẹ̀ sí?
Ó ní nígbà tí wọ́n ti ní ATM card ń sìn, torí ẹ ni mo ṣe fún ẹ. Gbogbo iye tó bá wọ́n wọ̀n ẹ̀ ni kò gbà ń bẹ́ o. Má lọ máa rò pé ah, mi fẹ́ gbowó púpọ̀, gbáyé tó ń wọ̀n ẹ̀ kó dẹ̀ ná iye tó ń wọ̀n ẹ̀. Iṣẹ́ ọkùnrin, responsibility ọkùnrin, wọ́n ní kó fún ìyàwó ẹ̀ lówó, kó fún lóúnjẹ, kó ra aṣọ fún un dẹ̀ ni mo ń ṣe fún ẹ. Wàá ṣàmàrà dúró fún mi.
Ah, màá máa dúró. Màá dúró.
Àyànfẹ́ o.
Ọ̀rẹ́ má pẹ́ mi ní pẹ́.
Tó bá tẹ̀ ẹ́ fún ẹ lẹ́sìkìsì má dá lóhùn, ìwọ náà ti mọ bó ṣe máa ṣe.
Ṣọ́ọ̀ṣì.
Ẹ káàsán.
Ìyàwó àfà.
Àwa nìyẹn.
Ẹ kí lẹ̀ ń ṣe ń ta, ṣé kò sí?
Inú ilé ó kàn dákẹ́ rọ́rọ́, kò sí nǹkan tí mò ń ṣe. Mo bá ní pé kí n rìn káàkiri kí n fi wo àyíká.
Kò sí tẹlifíṣàn náà lẹ́nu.
Àwọn ní, ṣùgbọ́n mi ò mọ nǹkan tó ń ṣe ń bẹ̀. Gbogbo yẹn ò bá mi lára mu.
Àwa ni, àwa ni.
Ọ̀rẹ́ mi lélẹ̀ Cynthia lè rí jẹ́. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ṣé ẹ ní mind kẹ́ wá sí apartment wa ṣá?
Mi ò mind o. Kò sí nǹkan tí mò ń ṣe.
Ok, ẹ jẹ́ kí sáré sọ̀rọ̀ ẹ̀ sà. Mò ń bọ̀ sí i, màá bá yín ṣẹ́gbọ́n.
Okay,
All right.
Kò lọ pé òun wá ọ aláyọ̀fẹ́ mi. I look around the world from up to down.
Ọ̀rẹ́ mi.
Can somebody tell me?
Ó ní agbára. Bọ̀bọ̀ tí mo sọ fún yẹn. Ah, bọ̀bọ̀ yẹn dánsákì ẹ̀. Ṣorí ńgbà tí a wọlé báyìí tí mo lọ ṣáwà tóun náà bẹ̀rẹ̀, mo wá sá kinní yìí báyìí, mo wá sá sí èsì, mo jẹ́ kó gbẹ kí gbogbo ẹgbẹ́ fúrúfúrú fúrúfúrú báyìí. Ṣorí tí bọ̀bọ̀ yìí kàn mí báyìí tájọ bẹ̀rẹ̀ ló ń kàn mí, ló ń kàn mí ṣá, lèmi náà bá ń yí fún.
Dúnà dúnà dúnà, ṣé bí kíní ẹ̀ ṣe tóbi tó náà dẹ̀ ni?
Ó rò ó tóbi, ó ju nǹkan táwọn wí lọ. Ó gbọ́ orin tí Òṣùpá sọ ni, ó ní ẹrù tó ju owó ẹ̀ lọ, ó ní baba Súlíyá ni, ó ní bó ṣe tó nìyẹn. Mo rò pé orí ọmọ nìkan ló ń ya nǹkan ni. Bàbá yìí kàn mí jù, àmọ́ mo gbàdúrà ọ̀dọ̀ pé mi náà kẹfẹ́ ọ̀rẹ́ mi.
Nísìrì nísìrì nísìrì, ò fún lé tẹ́lẹ̀ yẹn tẹ́lẹ̀.
Sórí tó ń kàn mí wájú báyìí tí mo kì í látẹ̀yìn báyìí ni mò ń ge.
Ìwọ náà bá pàdé lè bá yín pàdé lẹ fúnra yín rẹ.
Ni mò ń ge, ni mò ń ge báyìí. Ìgò yẹn Ó mọ ọ̀rẹ́ mi, ó mọ bí kò mọ́ tẹ̀sí rí. Bí kinní yẹn ṣe lé pọ́npọ́npọ́n nìyẹn. Tó kì mí mọ́lẹ̀ báyìí. Lèmi náà ṣàǹṣe, ó dẹ̀ mọ́ pàdé tí negotiate ká tó wọlé stable price, ó increase owó mi ni. Wàláì.
Ìgbà tó fún tán.
Ó rò ó.
Àǹtí.
Kí ló dé?
Ó rẹ̀ kí mo máa wá máa lọ lé wa.
Ẹni sùúrù, àǹtí. Wọ́n mi, ẹni sùúrù mi ti pẹ̀lú ní sùúrù.
Ìyàwó àfáà ni. Kò yẹ ká sí ti gbàgbá àǹtí sínú. Kò yẹ ká sọ̀rọ̀ báyìí lójú ẹ̀. Ìyàwó àfáà ni.
Àfáà tí mo sọ fún ẹ, àfáà tó ń gbé lẹ́yìn. Ẹ tètè sọ.
Ìyàwó ẹ̀
Mo pé nǹkan tẹ́mi kúndùn jù ní Shoprite ni. Ṣé mo pé kò sẹ́ni tí ò lè rajà ń bẹ̀? Gbogbo ẹ̀ wọ́n máa wọlé jáde ni. Mo ní
Àbá ti jẹ́ kó lọ kó tó máa sọ̀rọ̀ wa lọ. Wọ́n ní ìwà yìí, òun sì lọ́ọ́ tiẹ̀ ní ẹ̀yà padà sórí ọ̀rọ̀ yẹn.
Ayé wo lẹ́yìn ń gbé ẹ̀yin obìnrin yìí o? Ayé wo lẹ́yìn ń gbé? Ara yín lẹ fi ń ṣe jọ́ọ̀bù. Ara yín lẹ fi ń ṣe owó. Lẹ fi ń pawó. Àánú ṣe mí o.
Ọ̀rẹ́, àwọn ọ̀rẹ́ o, wọ́n láwọn fẹ́ rí ẹ.
Ẹ kalẹ̀, ẹ kalẹ̀.
Ṣé kò sí?
Kó má bàa sí náà ni mo ṣe ní kí n wá rí yín.
Àfáà ńkọ́?
Àwọn àfáà wọn ò sí nílé, wọn ò sí nílé. Ara mi lè ń ṣe bákan bákan.
Báwo ló ṣe ń ṣe yín? Ṣé fever ni àbí malaria? Àbí kí n mú paracetamol wá kó tó dọ̀là kí n gbé yín lọ sọ́spírò?
Ẹ wo, ṣé malaria má fún mi lóògùn rárá, nǹkan tó ń ṣe mí kọ́ nìyẹn. Ṣé rántí ọjọ́ tí mo wá síbí tí mo fi jókòó síbí báyìí, táwọn àwọn jókòó síbí, ẹ mọ̀ pé wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ kan gbà yẹn àwọn.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Mo ń cash fund tèmi ni o, ẹ jọ̀ọ́ o.
Ah, mi ò bá yín bínú o, rárá, mi ò bá yín bínú o. Nǹkan tẹ́mi kàn wá ń rò ni pé mi ò mọ̀ bóyá ẹ lè bá mi wá ọkùnrin. Èmi náà máa ń ṣe kinní yẹn gan-an.
Ẹ́.
Kí ló tẹ̀ ń ṣe bí ọmọdé báyìí? Kí la wá ti ń ṣe? Èdè jẹ́ ká ṣe nǹkan sí i. Kí ló dé náà? Má máa ṣe báyìí.
Kí ló ṣẹlẹ̀?
Lájọ tí mo ti ń ṣọmọ mi ṣe eléyìí ilé tó fún mi lọ́tẹ̀ ó pọ̀ jù, ó fẹ́ pa mí wá mi ṣe eléyìí o.
Ah, ẹ̀gbọ́n ìyàwó àfà, kí ló dé? Báwo ló ṣe ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ wọn ti èyí mi torí gbogbo eré tó ń mí tó ń mí tó ń mí yìí, èmi mo wà lókè tí mò ń ṣe gbogbo eré bẹ́ẹ̀ ṣe wọ́n á mí ní òye mi déédéé máa wò bó bá yín ṣe látàárọ̀ tá à ń ṣe gbogbo eléyìí tán ti lọ, àwọn náà ń wá náà ń wá náà ń wá díẹ̀ lókù kí wá ń tì, àwọn náà tún wà tábàtì àwọn máa ṣe ibi tí mo ti máa ń ṣe tá máa ṣàwà kẹ́ tó lọ.
Ṣe rí ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀? Ẹni yìí àwọn náà gùd jù ní gbogbo kọ́sítọ́mà tí wọ́n ní. Ṣe tó tún di pé wọ́n ń sá fún yín, á jẹ́ pé ah, ẹ wo, mo kú ṣùgbà fúngbà bọ̀ bá ṣe ó yá ó yá, ẹ jẹ́ ká máa lọ ná, ọkọ yín ò ní pẹ́ dé.
Àǹtí mi ti try gbàwọlá wọlé gbàwọlé dé tẹ fẹ́ máa lọ.
A ní ó ti yá.
Ẹ máa dìde.
Láì
Ẹ̀yin náà ẹ bọ́ lẹ̀ àbẹ́ tí lè dìde ni.
Ìyàwó wa ni ó àyànfẹ́ mi.
Ẹ ṣe mọ̀ pé tóní ká máa yọ wá lálálẹ́ ni à ń ṣe tẹ́lẹ̀. Ìgbà tí àfàdé ti rìnrìn àjò tó máa tó bí oṣù 3 kan tó padà wá, ẹ̀ẹ́dẹ̀mú para ò kí ń ṣòkúta. Mo ní pé bóyá kí n ká múṣẹ́ ní àrà ọ̀tọ̀, ká máa ṣe tẹ̀léra tẹ̀léra. Mo fẹ́ kẹ́ rush mi, mo fẹ́ kẹ́ rush mi, ẹ má wù mí ràn báyìí.
Zainab, máa ní o ní láti rush rárá. Sure, in life there is stages for everything. Ṣó ti understand me? Mo ní àwọn level kan tí máa gbé ẹ lọ. Ó ní àwọn kankan tó yẹ kó mọ̀ kó tó di pé ọmọ máa dé level òní jápájápá àwọn jẹ yẹn. Ah, o ò tí mọ̀ wáyé ń fa nǹkan. O ò tí mọ̀ ká mú nǹkan kí gbogbo inspiration wa kó jáde.
Ẹ wo, ẹ fi yẹn sílẹ̀. A ní kó rush èèyàn, èmi ò ń fa nǹkan, mi ò mú nǹkan kan. Eléyìí tí mo mọ̀ ṣe tó bá mi lára mu láti ilẹ̀ wá, òun lèmi ṣàlàyé fún yín. Ọ̀rọ̀ mi ò tètè yé yín, a ní ẹ jẹ́ ká ṣe kínní.
Fọ́rẹ́ balẹ̀, kí ló yìí ṣe?
Má rọ̀ ṣàrẹ̀, ṣé orí gbogbo kan jẹ́ ẹ kùtùkùtù pátápátá? Ah! Ayé dùn gan-an. Ó wá mọ nǹkan tó ṣẹlẹ̀. Èmi kọ́ ni máa tún train níyẹn o. Torí mi ò ní fẹ́ máa go má máa fojú wò pé ah, màá mú ẹ lọ sọ́dọ̀ àwọn tó máa fún ẹ training. Àwọn tó yẹ pé tí wọ́n gan bá tún dọ́dọ̀ wá tí wọ́n pé ah, dáńsákì ẹ Ọlọ́run ọba.
Ìgbà ọlá fẹ́ lọ pàdé wọn. Ní kí tiẹ̀ kó àwọn èèyàn wálé, ní kí ìjà ṣe kìíní.
Eré ló pè ní. Jẹ́njẹ́ ẹ̀sìn kankan. Ṣé orí bí mo ṣe wà bí mo ṣe kéré tó yìí? Fóònù ẹyọ kọ̀ọ̀kan yìí, nọ́mbà ọkùnrin tó wà lórí ó lé ní 2,000. Tó bá ní ìdọ̀kùnrin 50 a day, wàláì máa supply.
Ẹ̀yin náà dà, ẹ kó wọn wá. Ẹ kó pé mi ò lè jáde lọ ṣe níbi tí mo ti wá, àwọn ló máa bá mi bọ̀, wọ́n lè wá bá mi bí. Ẹ já ṣe kó wọn wá.
Wọ́n má wọrí, fọkàn ara ẹ balẹ̀. Wọ́n wàá gbádùn ara ẹ débi pé wàá ò rí ah, mo jẹ́ ń tètè máa lọ. Ó mọ̀ pé àwọn ẹni tó ń rí wa ládùúgbò má jẹ́ kán lọ ṣòfò fàfà. Èmi ò jẹ́ kí n ṣe.
Ìgbà wo la fẹ́ bẹ̀rẹ̀ ti jíjà yẹn?
Máa pè ẹ́, a máa sọ ṣùgbọ́n.
Obìnrin wo la lè fọkàn tán náà? Obìnrin wo la lè gbẹ̀mí lé? Èyí tí ó ń fẹ́.
Nǹkan tí wọ́n bá ti fẹ́ ni kò sọ fún wa. You know say we no get tomorrow lọ́jọ́ ọ̀la.
Nǹkan tẹ́mi rí lè fẹ́ ni pé mo fẹ́ kí bá mi train lady, ẹ bá mi já kùtùkùtù. Mo fẹ́ kó mọ levels, mo fẹ́ kó mọ everything bó ṣe ń lọ.
Ah, ah, babe, o ṣe ń sọ̀rọ̀ báyìí. Street girl ní ẹ̀ náà, ó dẹ̀ já fúnra ẹ̀.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀, àmọ́ pàrọ̀ yẹn mi ìfẹ́ jẹ́ kó jẹ́ ti híndọ̀ rárá. Ìyàwó neighbor mi ni, but since tó kọ̀ wá sọ fún mi pé ọkọ òun ò sí around o, òun dẹ̀ nífẹ̀ẹ́ sí nǹkan tí mo ṣe, mo ṣe rò pé kó gbá ìwé so that àwọn tó wà láround ò ní fura.
Ìyẹn kéré. But just know say anything that bá ti spend, ìwọ ló máa máa sanwó ẹ̀.
Everything, kò sí wàhálà, it's on my bill. Bill mi ni.
Tó bá ti lọ ti lọ.
Bọ̀ nǹkan ẹyọ kan ló kù o.
Kí ni ẹ̀?
Ẹ má gbé fọkùnrin o.
Má worry, ìyẹn ló kéré jù. Ṣùgbọ́n mo ṣàwọn òkè báwọn tí.
Ẹ ṣe gan, mo dúpẹ́. I'm fine. Ah, in fact, kò sígbà tí mi ní wá join ẹ̀ yìí bí báyìí.
Ojú yín ló ń sọ̀rọ̀.
Àdúgbò wa yẹn, ah, owó lágbára.
Ìyàwó wa ni ó àyànfẹ́ mi. Ẹ̀mí pẹ́ Ọlọ́run nìkan ló lè yàn fún ní ara. Ọlọ́run nìkan ló ń lè tọ́ ní sọ́nà. Ṣẹ̀ráyé ṣẹ̀ráyé ọmọ ilẹ̀ tàgbé sórí ẹni. Apàdà jábọ́, apàdà jábọ́, apàdà jábọ́, apàdà jábọ́. Ó padà jábọ́ ni, ó padà jábọ́ ni, ó padà jábọ́ ni. Ọ̀rọ̀ yìí wíwo láì ṣàjà àyànfẹ́ o, àyànfẹ́ mi dà o. Ah, ah, oh, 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 kò wá tán o, ẹ̀bí gbẹ.
Zainab, ara ẹ ló tún gbóná yìí. Ó fún mi lóúnjẹ lẹ́ẹ̀kan bẹ́ẹ̀ yẹn. Kí wọn náà dẹ̀ jẹun onírọ́ṣẹ́ ló pọ̀ oúnjẹ tì. Kí ló ń ṣe ẹ́ gangan?
Àwọn oúnjẹ ó ń rùn sí mi bákan ní gbogbo ohun mi jẹ.
Kó má yẹ pé malaria tó lágbára ló ní yìí o. Ok, tó bá dàárọ̀ la máa ní kí Fọláyàn wá gbé lọ sí hospital. Èmi ní meeting kan tó wà very important mo láti lọ ṣe. Mo dẹ̀ máa lọ early. O lè má ti jí nígbà tí màá fi lọ gan. But Fọláyàn máa wálé á gbé lọ sí hospital. Tí mo bá ń tibi tí mo ti lọ ṣe meeting bọ̀, màá yà sí hospital. Doctor á lè ṣàlàyé kí ló ṣẹlẹ̀ fún mi.
Ẹ ṣé.
Pẹ̀lẹ́ díẹ̀. Ká ní kò dẹ̀ ń ṣe pé ó rẹ̀ ń sìn ní ṣé bàbá dẹ̀ ṣe kíni? Kíni náà?
Wọ́n ní ó yà wá ṣe.
Ah, ah, rárá o. Ah, ah, wọ́tà rẹ̀ ò yá.
Ó lè jẹ́ kí ara mi tún lè help mi.
Pẹ̀lẹ́. Ó yá sùn ṣùgbọ́n. Pẹ̀lẹ́. Zainab! Zainab! Ẹ dìde.
Zainab, ìgbà tí mo ti bí tí mo lọ dé, ó sọ fún mi pé ó rẹ̀ ẹ́.
Mo ló rẹ̀ mí.
Mo dẹ̀ ní kó lọ sí hospital. Ok, wọ́n tọ́jú ẹ̀. Àwọn àna máa ṣàyẹ̀wò fún ẹ. Wípé ká wá gbèsè àyẹ̀wò àbí? Mo ti lọ gbà.
Kí ló sọ pé ó ṣe mí?
Wọ́n ló ti lóyún. Wọ́n ló lóyún oṣù 2. Zainab, mo ti travel fún oṣù 3. Láti oṣù 3 ni mo ti lọ. So, báwo ló ṣe lóyún oṣù 2? Ó dà orí ẹ̀ dàrú.
Ẹ jẹ́ kí n ṣàlàyé.
Torí pé mi ti nù ẹ rí àbí?
Ẹ jẹ́ kí n ṣàlàyé, ẹ jẹ́ kí n ṣàlàyé ara mi. Ṣé rí Oscar ni, Oscar ni, mo ṣàlàyé fún Oscar. Mo ṣàlàyé fún Oscar bàtà wá mú mi ní ibi tẹ́ tí wàá mú mi. Mo ní ọ̀rọ̀ tí bẹ́ẹ̀ ṣe rò ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí ò rí bẹ́ẹ̀ ṣe ń rò ó. Mo lè fẹ́ ṣàlàyé fún yín ṣùgbọ́n Oscar ni. Oscar wọ́n ò yé mi, ó yé mi. Wọ́n fọkàn mi, wọ́n ṣe kọ́kọ́. Ọkàn gbé mi jáde, wọ́n ra aṣọ, wọ́n ra bàtà, wọ́n ṣe. Ṣé kò tá fẹ́ jẹ kókó kókó ilé nǹkan tó yẹ ká ṣe, wọn ò ṣe. Èmi á sọ̀rọ̀, èmi
Kí ló ń ṣe ẹ́ náà? Lónà kí ni problem ẹ̀ náà? Kí ló ń ṣe ẹ́ gan-an? Ah, ọdẹ ń pariwo. Ṣé kò tọ́jú ẹ ni? Ó gbé jáde, olóúnjẹ fún ṣe, ó gbé ó daṣọ fún ẹ, kí ló tún fẹ́?
Wọ́n ní kókó kókó yàtọ̀ sí kókó, ẹ má sọ fún mi pé.
Ẹ Zainab, wo bí, mo mọ nǹkan tó ń sọ. So ibi yẹn ṣe jẹ́ kókó náà ni owó tí aláyé yẹn ń fún mi náà jẹ́ kókó. Má block ATM fún mi o, jẹ́ kó rí ẹ pé o, má bẹ́ẹ̀ já o.
Oscar, mo ti sọ tẹ́lẹ̀, kókó yàtọ̀ sí kókó, eléyìí náà ṣe kókó. Ẹ wọn ò dé bẹ́ẹ̀, wọn ò dé bẹ́ẹ̀ owó ara wọn ṣòkúta.
Ẹ gbà mí, kí ni problem ẹ gan-an? A ní kó máa pretend fún yàn, òun sọ pé kí ni, má jẹ́ kó mọ̀ ẹ́ pé wọ́n ti bá lè ṣe jẹ́ o, jẹ́ kó rí ẹ pé o, má pretend fún ni o.
Kí ló fẹ́ ṣe báyìí?
Ó ti ẹ̀dá bẹ́ẹ̀ ṣòye tó bá padà ṣe fún ẹ, tó bá believe pé virgin ni ẹ, sọ fún pé virgin náà ni, tó bá dẹ̀ wá ní pé kí ló dé òun ṣe virgin ni, kò sọ fún pé ní kékeré àwọn kọ́kọ́ dédé kó yín, wọ́n gang rape ẹ, ìpè yẹn ló fà á pé láti gbàdẹ̀kẹ̀lé ò ṣe rí. Ibẹ̀ yẹn dẹ̀ ti bàjẹ́ wa náà mọ̀.
Ẹ ìgbà tó wàá mọ̀ nǹkan ìgbà yẹn wá ń kọ́.
Ọmọ tó máa ṣe, tó bá ti lọ sí, try kó get alum.
Alum.
Tó bá ti fẹ́ alum fọ̀, ó máa ṣe kí ni, ó tún máa close padà.
Wọ́n máa lo alum náà.
Ẹ ó dà pé o fẹ́ máa bẹ́ẹ̀ já o, owó tí ọ̀bọ yẹn fún mi gbọ́dọ̀ stop o.
Kí ni wọ́n fẹ́ ṣe báyìí? Ṣọ́rọ̀ mi ò yé ẹ ni.
Wà á dúró, má bínú, ṣé wọ́n fi ṣe ẹ ni? O ṣó mọ̀ pé bó ṣe wọ̀ ṣe ẹ̀gàn double chance ni wọ́n ní náà. Òun wà ń bẹ̀, èmi náà wà ń bẹ̀, èmi sì straight way mo gbé o. Tí bọ̀bọ̀ yẹn tó bá fi lè já pẹ́rẹ́, máa bẹ́ẹ̀ já o.
A ní kókó gangan tá a fẹ́ ṣe.
Ọ̀gá Zainab, máa wo ṣéèpù ẹ. Ọmọ tó ṣẹlẹ̀ ẹ, sori kó tó lọ, máa tún ṣe kìíní yẹn fún ẹ. Ọlọ́run.
Mo ti oníbàjẹ́ jọjọ Ìmọ̀
Zainab. Dídí dúró jáde. Ọmọ mi sí o, àbí kí n gbà padà lọ́wọ́ ẹ̀ ni?
A ní máa bù tẹ́sẹ̀ nǹkan tá a fẹ́ ṣe ká kúrò lórí ẹ̀.
Ó dá mi lóhùn. Àbí kí n gbà padà lọ́wọ́ ẹ̀ ni? Wọ́n ti fi ṣe ẹ ní ṣe.
Èyí tó.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Oscar ni, Oscar.
Oscar ló fún ẹ lóyún.
Oscar kan ló fún mi lóyún.
Tọ́wọ́ ló fún ẹ lóyún.
Àtàwọn ló fẹ́ jí báyìí tó lọ. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé, nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé, ṣé rí ibi tẹ́ ti wá gbé mi yẹn? Ibẹ̀ yẹn ó ti mọ́ mi lára. Kíní tá à ń sọ yẹn, ó ti mọ́ mi lára. Ojoojúmọ́ ni a máa ń ṣe. Ṣé rí àwọn kọ̀ǹdọ́tọ̀, àwọn dírẹ́fà, àwọn gbogbo àwọn tí wọ́n wà ní agbègbè yẹn, tí wọ́n bá ti ṣiṣẹ́ tán, ọ̀dọ̀ wa ni wọ́n máa da gbogbo ẹ̀ sí. Láti kékeré, àṣe nǹkan oṣù, àṣe nǹkan oṣù, ó ti mọ́ èmi lára. Nígbà tí ẹ wá wá gbé èmi wá sí ibi, ẹ má ṣe mí jẹ́jẹ́, ẹ má ṣe mí jẹ́jẹ́. Mi mọ́ mo fẹ́ sọ wípé ẹ má ṣe mí jẹ́jẹ́, ọ̀rọ̀ mi ò gbà jẹ́jẹ́ o. Ẹ̀yin náà ẹ tún ní dúró sílé, wọ́n máa wò pé báwo ẹ fẹ́ ṣọ̀rọ̀ ara mi sí. Tẹ́ bá tún máa wá tún ṣe, ẹ kàn máa ṣọwọ́ kan. Ẹ̀ẹ́dẹ̀ kí n jẹ́ kó débi tó yẹ kó dé. Mo wá ní kí ni wọ́n lè ṣe? Èmi wá rò ó pé màá jáde lọ, pé màá wá àwọn olùrànlọ́wọ́. Mo wá jáde sí agbègbè àdúgbò pé àwọn èèyàn kan wá ràn mí lọ́wọ́, àwọn kọ̀ọ̀kan tí mo rí tọ́rọ̀ mi lọ́wọ́ ni wọ́n wá ràn mí lọ́wọ́. Mi wá mo ilé kan pàtó tí ó ràn mí lọ́wọ́ délẹ̀.
Ọlọ́run pé àwọn èèyàn, ọ ń pé àwọn èèyàn kan ràn ẹ́ lọ́wọ́.
Mo rí pé ẹ̀yẹ lè ràn mí lọ́wọ́, ẹ fi taratara ràn mí lọ́wọ́ ni. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ọ̀rọ̀ rí. Ẹ jọ̀ọ́, Oscar náà, Oscar.
Ṣé nǹkan tẹ́ kò lè ṣe fún mi báyìí láti ràn mí lọ́wọ́, kẹ́ tún ràn ara yín lọ́wọ́ ni pé kẹ́kọ̀ọ́ dá mi padà síbi tẹ́ ti gbé mi. Àwọn olùrànlọ́wọ́ kò sáyíká wa ń bẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú.
Ọlọ́run, mo lè sọ fún ẹ pé thank you, Ọlọ́run.
Oscar.
Ọlọ́run, mo lè sọ fún ẹ pé ó ṣe.
Oscar ní nǹkan tó Oscar, Oscar ní. Oscar ni mo ṣàlàyé fún.
Obìnrin wo la lè fọkàn tán náà? Obìnrin wo la lè gbẹ̀mí lé? Èyí tí ó ń fẹ́ gẹ́gẹ́ bí
Imran,
Yes, Daddy.
àyànfẹ́, òun ló wá ga lágàjù láì ṣọjá, láì ṣájá, òun ló wá gàlágà jù láì ṣájá.
I have told you many times. Mo ní kò sí ẹ̀dá tó lè yàn fúnra rẹ̀. Kò sí ẹni náà tó lè sọ wípé mo mọ ẹni tí ó ní láti jẹ́ eegun inú eegun mi àbí ẹran inú ẹran mi. Have you ever heard that there is a paragon of perfection? Have you ever heard that? O gbọ́ rí?
No, but
Ọlọ́run ọba nìkan ló mọ àwọn èèyàn tiẹ̀ tó jẹ́ àwọn èèyàn tiẹ̀ tó tọ́ àti tó yẹ. Ìhídìnnà siratal mustaqima. Torí ẹ̀ la ṣe ń fa àyà yẹn wípé kí Ọlọ́run ọba Allah kó fi wá mọ ọ̀nà àwọn ẹni rere tiẹ̀. Look, kí ni wọ́n ṣe fẹ́ mọ n tó fẹ́ yàn láìsí ọwọ́ Ọlọ́run bẹ́ẹ̀? Even biblically, àwọn Kìrìsìtẹ́nì, Maria Magdalene tó ń wọ̀nyí aṣẹ́wó ni. Wo bórúkọ ẹ̀ ṣe padà rí. Ẹ máa ní ẹ fẹ́ múyàn ń gbòòrò, ẹ fẹ́ múyàn nú ìlú, ó tẹ́yìn lọ́rùn kẹ́ padà sóko, ó tẹ́yìn lọ́rùn kẹ́ padà sábúlé, ó tẹ́yìn lọ́rùn kẹ́ lọ mú àwọn oníbàárà. You never can say. Ó lè má mọ̀, ó lè jẹ́ aṣẹ́wó lọ́lọ́run kọ́ mọ́ pé tó tọ́lọ́run àti ara rẹ̀ ṣe ìyanu ní ara líláhì mọ́lẹ̀kùn sàmọ́wọ́ tí wọlé harid. Ọlọ́run ló mọ n tó wà lókè tó wà nílẹ̀, gbogbo nǹkan tọ́lọ́run ọba ni. Now tell me, sọ fún mi, oníbàárà tó lọ mú, kí ni ẹ̀ǹdẹ̀? Sọ fún mi, òfo ọjọ́ kejì ọjà. Ọ̀rẹ́ kúnkọ̀ yìí. There is no armor against faith. Note that.
Àyànfẹ́ o, ta láyànfẹ́ mi, ta láyànfẹ́ mi, ta láyànfẹ́ mi.